Ó mà ṣe o, mọ́tò pa akẹ́kọ̀ọ́ fásitì láyàájọ́ ọjọ́ òmìnira. Àyájọ́ ọjọ́ òmìnira di ọjọ́ ìbànújẹ́ tí kò lẹ́gbẹ́ fáwọn mọ̀lẹ́bí ọmọdékùnrin kan, Joseph Afárá, tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ti wà nípele àṣekágbá ní yunifásitì ìpínlẹ̀ Taraba, ìyẹn Taraba State University, látàrí bí ọkọ̀ akérò kan ṣe kọlù ú tó sì ṣekú pa á nílùú Jalingo tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Taraba lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí. Aláròye gbọ́ pé ọmọkùnrin yìí jáde nílé láti lọ́ọ́ gba owó lẹ́nu ẹ̀rọ ATM ní báǹkì kan tó wà lópòpónà Roadblock nílùú Jalingo kí ọkọ̀ èrò kan tó ń sáré bọ̀ lórí ọ̀dà tó gbá a dànù. Ẹnìkan tọ́rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ sọ pé ìwàkuwà tí awakọ̀ yìí ń wa ọkọ̀ bọ̀ lójú pópó ló fa ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún pẹ̀lú bó ṣe lọ́ọ́ gba ọ̀nà ọlọ́nà láti wọlé síbùdókọ̀ èrò Jalingo. Wọ́n ní ká ní kò sáré gba ọ̀nà ọlọ́nà ni kò ní í ṣekú pa ọmọ ọlọ́mọ báyìí. Ẹni yìí tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé ní kété tó rí i pé òun ti dáràn báyìí ló ti yá bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì sá lọ ráúráú, tó fi ọmọkùnrin náà sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ rẹ̀, tó sì fi mọ́tò rẹ̀ sílẹ̀ pẹ̀lú. Ó sì jọ pé ìbẹ̀rù pé káwọn ọ̀dọ́ àtàwọn ọmọ ìsọta ibùdókọ̀ èrò náà má wàá ṣàkọlù sí i ló fi sá lọ bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́yinjú àánú kan ni wọ́n gbé ọmọkùnrin náà dìgbàdìgbà lọ sọ́sibítù ìjọba àpapọ̀ ti Federal Medical Center FMC tìlú Jalingo níbi tó ti gbẹ́mìí mì. Lára àwọn ọmọ ẹgbẹ́ ọkọ̀ èrò National Union of Road Transport Workers NURTW tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ìwà burúkú tí awakọ̀ náà hù, wọ́n sì ṣèlérí pé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí bí ọkùnrin náà yóò ṣe di rírí. Òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ti Federal Road Safety Corps FRSC ẹ̀ka ìpínlẹ̀ Taraba kan ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórúkọ Dama Abdulmalik Bello tí í ṣe ọ̀gá àgbà àjọ ọ̀hún nípìnlẹ̀ ọ̀hún. Ó sọ pé lóòótọ́ la ti gbọ́ síṣẹ̀lẹ̀ yìí, ìwádìí sì ti bẹ̀rẹ̀ báyìí láti ṣàwárí awakọ̀ náà kó lè wàá fojú winá òfin. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.